Ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò Àwárí. Inú mi tún dùn láti wà níwájú wa ní ìrọ̀lẹ́ tòní. Mo gbàgbọ́ pé Ọlọ́run ti ní nǹkan pàtàkì láti fi bùkún ìgbésí ayé àwọn ènìyàn tó ń gbọ́ mi lónìí. Fún àwa tí a wo ètò Àwárí ní ọ̀sẹ̀ tó kọjá, a gba ìpè yín. Ọlọ́run á dẹ̀ túbọ̀ máa gbé yín lọ́wọ́ sókè. Mo gbà á ládùúrà pé gbogbo ẹ̀yin tẹ́ ti ń bá wa bọ̀, tẹ́ ẹ̀ máa ń pè wá ní òrèkóòrè àti ní gbogbo ìgbà, Ọlọ́run á tún máa gbé yín lọ́wọ́ sókè. Ọlọ́run á máa fa orí yín dìde sókè. Lónìí yìí, a ó máa ṣe àyẹ̀wò, a ó máa ṣe àwárí lórí àkòrí mìíràn, èyí tó jẹ́ pé ó yẹ ká bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá, ṣùgbọ́n nítorí ìdí kan àbí òmíràn a ò lè bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ní òní, a ó máa bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò lórí nǹkan tí a pè ní ìpèsè àti òkè wá. Hallelujah! Kí ni ìtumọ̀ ìpèsè àtòkè wá? Ìyẹn ni pé ìgbésí ayé ọmọ Ọlọ́run gbọ́dọ̀ ní ìpèsè tó wá láti ẹ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ti ní ìpèsè fún ìgbésí ayé gbogbo ẹnikẹ́ni tó bá pera ẹ̀ ní ènìyàn, ẹnikẹ́ni tó bá wà nínú ayé yìí tó jẹ́ gẹ́gẹ́ bí ènìyàn, pàápàá jùlọ tó bá tún wá jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́. Ọlọ́run ní ìpèsè fún ìgbésí ayé ẹni bẹ́ẹ̀. Ìyẹn ni pé irú ìgbésí ayé ẹni bẹ́ẹ̀ kò yẹ kó máa ṣe wàhálà àbí dààmú láti rí ìpèsè fún ìgbésí ayé ẹ̀. Hallelujah! Ẹ jẹ́ ká wo inú ìwé mímọ́ ní ìwé orin Dáfídì orí 23 ẹsẹ̀ 1. Mo mọ̀ pé gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀. Ó ní, "Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe kíni o, èmi kì yóò ṣe aláìní. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní." Kí ni ìdí tó fi dàbẹ́ pé ìgbésí ayé wa fi ń jẹ́ aláìní lónìí? Kí ni ìdí tó fi dàbẹ́ pé ìgbésí ayé wa ò jọ nǹkan tí a kọ sínú ìwé mímọ́? Ó ní, "Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní." Tó bá yẹ pé ní tòótọ́ ni Olúwa jẹ́ olùṣọ́ àgùntàn ìgbésí ayé wa, kí ni ìdí tá a wá fi ń jẹ́ aláìní nínú ìgbésí ayé tá a wà yìí? Kí ni ìdí tí àwọn kankan wà tó jẹ́ pé a ṣe ń jẹ ìyà ẹ̀ nítorí pé a ò ní? Kí ni àwọn nǹkan tí ó jẹ́ pé ohun gidi tó yẹ ká ní tí ò tí ì tẹ̀ wá lọ́wọ́? Bíbélì dẹ̀ jẹ́ kó yé wa wípé Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Àwọn nǹkan wọ̀nyí ni a máa wò nínú àwárí oṣù yìí, eléyìí tá a máa bẹ̀rẹ̀ lónìí yìí títí da àwọn ọ̀sẹ̀ tó kù nínú oṣù yìí. A máa ṣe àwárí nípa ìpèsè láti òkè wá. Báwo ni a ṣe lè gba ìpèsè láti ẹ̀dọ̀ Ọlọ́run? Báwo ni a ṣe lè gba ìpèsè tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún wa nínú Kristi? Kó tó di pé a tẹ̀síwájú, ẹ jẹ́ ká kọjá lọ sókè lọ́hùn, ká jọjọ yin Ọlọ́run papọ̀. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé a ò lè ṣe ká má yin Ọlọ́run lórí ètò yìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, ká jọjọ yin Ọlọ́run papọ̀. Nígbà tá a bá padà dé, a wá ṣe àwárí ní pẹrẹ lórí ìpèsè àtòkè wá. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn.
Hallelujah, hallelujah. Ẹ nítorí àkókò, ẹ jẹ́ ká padà síbi tá a ń wò lẹ́ẹ̀kan yẹn. Ní ìwé orin Dáfídì orí 23 ẹsẹ̀ 1, ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Kàló ṣíbrahànsà. Kínní kan wà tí mo ṣàlàyé fún àwọn ènìyàn mi ní ọjọ́ ìsinmi eléyìí tó kọjá lọ, kì í ṣe tòní, torí ọ̀tọ̀ ni nǹkan tí mo fi hàn wọ́n lónìí. Nǹkan tí mo fi hàn wọ́n lónìí, mo máa ṣàlàyé ẹ̀ fún wa lọ́sẹ̀ tó ń bọ̀. Kínní kan wà tí mo ṣàlàyé fún wọn nígbà tí à ń ṣe àyẹ̀wò ẹ̀kọ́ yìí nínú ilé ìjọsìn wa. Mo ní àwọn nǹkan mẹ́ta kan wà tí ènìyàn ò gbúdọ̀ máa tiraka àti ní, pàápàá jùlọ tó bá wá jẹ́ ọmọ Ọlọ́run: oúnjẹ, ilé àti aṣọ. Oúnjẹ tó máa jẹ, ilé tó máa gbé àti aṣọ tó máa wọ̀ kò ń ṣe iṣẹ́ rẹ láti ṣe, iṣẹ́ Ọlọ́run ni láti ṣe. Níwọ̀n ìgbà tó bá ti pera ẹ ní ọmọ Ọlọ́run, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo pè yìí, iṣẹ́ Ọlọ́run ni láti pèsè ẹ̀ fún ẹ. Iṣẹ́ Ọlọ́run ni láti pèsè oúnjẹ tó máa jẹ lójoojúmọ́. Iṣẹ́ Ọlọ́run ni láti pèsè ilé tó máa gbé, ibùsùn, ibi tó máa forí lé lójoojúmọ́. Iṣẹ́ Ọlọ́run ni láti pèsè aṣọ tí wàá fi bo ìhòòhò rẹ lójoojúmọ́. Ṣe rí nǹkan mẹ́ta yìí, tí ò bá ti sí nínú ìgbésí ayé ènìyàn, á jẹ́ pé Ọlọ́run kọ́ ni á jẹ́ pé nǹkan méjì ní: bóyá Ọlọ́run kọ́ ló ń darí ìgbésí ayé ẹni bẹ́ẹ̀, àbí òun fúnra ẹ̀ kan lè fẹ́ gbé ìgbésí ayé ẹ̀ bó ṣe wù ú. Nítorí kí ni? Ẹnikẹ́ni tó bá ti wà nínú Kristi, ẹnikẹ́ni tó bá ti wà nínú Ọlọ́run, Bíbélì ní pé kì yóò ṣe aláìní. Hallelujah. Ní ìwé orin Dáfídì 36 verse 9 yẹn, ó jẹ́ kó yé wa, ó ní pé àwọn tí wọ́n bá jẹ́ olódodo, wọn ò kì í ṣe aláìní, kò ṣeé ṣe. Ní ìwé 68 verse 19, ó yẹ wa, ó ní nítorí kí ni? Lójoojúmọ́ ni Ọlọ́run máa ń ṣe ìpèsè fún wa. Káì, ó ní ní ojoojúmọ́. Ẹ jẹ́ ká wo ibẹ̀ yẹn ní ìwé orin Dáfídì, maratos kepelian rujantai, torí kó má kàn dàbí ẹni wípé a kàn ń sọ pé ṣèbí nǹkan tẹ́ fẹ́ kọ́ wa ní. Ẹ jẹ́ ká jọ wò ó papọ̀. Ìwé orin Dáfídì 68 verse 19 bẹ́ẹ̀ yẹn. Sabro ke shendele araba sonta hai. Ìwé orin Dáfídì 68 verse 19, ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ. Ó ní ìyìn ni fún Olúwa Ọlọ́run ìgbàlà wa, tí ń bá wa gbé ẹrù wa lójoojúmọ́. Ẹ rí bẹ́ẹ̀ yẹn. Ẹ jẹ́ ká tún wò ní ẹsẹ̀ Yorùbá mìíràn, bóyá a tún lè rí èdè kan kó tún ṣàlàyé ẹ̀ fún wa dáadáa. Ẹ máa gbọ́, ó ní olùbùkún ni Olúwa Ọlọ́run olùgbàlà wa, ẹni tó ń fi ojoojúmọ́ gba ẹrù wa rù. Ìyẹn ni pé àwọn kankan wà nípa ìgbésí ayé wa tí ò ń ṣe ẹrù tó yẹ káwa máa gbé. Àìtètè ní ìmọ̀ yìí ló fi dàbí ẹni pé a ní láti tiraka ká tó róúnjẹ jẹ, a ní láti tiraka ká tó rí aṣọ wọ̀, a ní láti tiraka ká tó rí légbé. Ṣe rí nǹkan mẹ́ta yìí kò ń ṣe iṣẹ́ yín gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Àǹfààní tẹ́ ẹ ní gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run sí àwọn tí ò ń jẹ́ ọmọ Ọlọ́run nìyẹn. Àwọn tí ò sí nínú Kristi, wọ́n lè máa tiraka láti ní àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti wà nínú Kristi, bẹ́ẹ̀ ni ó ti di ẹ̀dá tuntun. Ìgbésí ayé ẹ̀ ti yàtọ̀, ìgbésí ayé ẹ̀ wà ní abẹ́ àkóso Ọlọ́run. Ló ṣe pé Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Kò ṣeé ṣe fún mi nítorí Olúwa ló ń darí ayé mi. Iṣẹ́ Ọlọ́run ni láti pèsè fún mi ohun tí màá jẹ, aṣọ tí màá wọ̀ àti ibi tí màá gbé. Ṣe ní nǹkan mẹ́ta yìí, ó jẹ́ ohun pàtàkì tí ìgbésí ayé wa nílò lójoojúmọ́. Ó dẹ̀ jẹ́ iṣẹ́ Ọlọ́run láti ṣe ìpèsè ẹ̀ fún ìgbésí ayé wa. Kí wá ní ìdí tí àwa fúnra wa tá a pera wa ní ọmọ Ọlọ́run tá a fi rí púpọ̀ nínú àwọn nǹkan tá à ń sọ? Ẹlòmíì rí oúnjẹ jẹ ṣùgbọ́n kò rí ilé gbé, ẹlòmíì rí ilé gbé ṣùgbọ́n kò raṣọ wọ̀, ẹlòmíì raṣọ wọ̀ ṣùgbọ́n kò rí àyà kàpórí àzàǹtà. Tabarẹ́ni tó wà ní abẹ́ ohùn mi lọ́wọ́lọ́wọ́ tí nǹkan mẹ́ta yìí, tí ẹyọ kan tàbí méjì àbí mẹ́tẹ̀ẹ̀ta yìí sọnù nínú ìgbésí ayé ẹ̀, mo pa láṣẹ ní orúkọ Jésù, agbára ìpèsè ẹ̀mí mímọ́ kó bẹ̀rẹ̀ sí ní wá ọ rí. Nítorí nǹkan mẹ́ta yìí, ó jẹ́ iṣẹ́ Ọlọ́run ní nínú ìgbésí ayé ẹnikẹ́ni tó bá pera ẹ̀ lọ́mọ Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run ni láti fún ẹ ní oúnjẹ tí wàá jẹ lójúmọ́. Iṣẹ́ Ọlọ́run ni láti fún ẹ ní ibi tí wàá sùn àti aṣọ tí wàá wọ̀.
Ṣe rí àwọn nǹkan tó kù o, àfikún ni o, pé bóyá mo fẹ́ kọ́lé, mo fẹ́ ṣe pé mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ṣe ilé, mo fẹ́ ṣe tọ̀hún, mo fẹ́ ní company, mo fẹ́ lọ́kọ, mo fẹ́ níyàwó, mo fẹ́ ṣe rí gbogbo àwọn tó kù, Ọlọ́run náà ló máa ń pèsè ẹ̀, ṣùgbọ́n àfikún ni. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ìgbésí ayé wa nílò, tó yẹ pé lójoojúmọ́ a ò gbúdọ̀ má ní. A ò gbúdọ̀ má níbi tá a máa sùn, a ò gbúdọ̀ má lóúnjẹ tá a máa jẹ, a ò gbúdọ̀ má láṣọ tá a máa wọ̀. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ó jẹ́ ohun ìní wa. Ó ní èmi kì yóò ṣe aláìní. Torí kí ni? Ó jẹ́ ohun ìní, ó jẹ́ nǹkan tá a nílò, ẹrù ni tá a gbúdọ̀ máa gbé lójoojúmọ́. Òun ló ṣe sọ ní ibi tá a kà yẹn, ó ní olùbùkún ni fún Olúwa Ọlọ́run olùgbàlà wa, ẹni tó ń fi ojoojúmọ́ gba ẹrù wa rù. Ojoojúmọ́ ló ń gbà pé èrò má wọrí ọmọ mi, ìwọ ṣáà máa lọ nǹkan ẹyà ẹ̀yìn áńgẹ́lì, ẹ lọ ṣe ìpèsè, ẹ wá bó ṣe máa rí owó tó máa fi jẹun lónìí, ibi tó máa sùn. Ìpèsè yẹn ọwọ́ Ọlọ́run ló wà. Níwọ̀n ìgbà tí ẹ bá ti gbàgbọ́ nu Kristi Jésù, kíní kan wà tá à ń pè ní ojú rere, kíní kan wà tá à ń pè ní àánú, kíní kan wà tá à ń pè ní ìrànlọ́wọ́. Ṣe rí àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo pè é, áńgẹ́lì ni wọ́n, wọn kàn kì í ṣe kíní kan. Áńgẹ́lì tí Ọlọ́run ti rán láti máa ṣe ìpèsè fún ìgbésí ayé mi àti ẹ̀yin nìyẹn nínú Kristi, wípé lójoojúmọ́ ẹ gbúdọ̀ máa róúnjẹ jẹ, ẹ gbúdọ̀ máa rí ibi sùn, ẹ gbúdọ̀ raṣọ wọ̀. Nǹkan iṣẹ́ rí, mo ní láti sọ̀rọ̀ lórí kíní dáadáa, nítorí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló rò pé tí o bá ti di àtúnbí, tó bá ti di ọmọ Ọlọ́run, pé òṣì lè máa gbé nínú òṣì, pé òṣì, àwọn kan tún gbàgbọ́ gan pé òṣì pẹ̀lú ìdí tí Ọlọ́run á fi fún wọn lérè. Rárá, ẹnikẹ́ni tó bá ti kọ́ wa nírú ẹ̀kọ́ yẹn, ẹ̀kọ́ òdì ni, nítorí Bíbélì jẹ́ kó yé wa wípé Kristi di òtòṣì kí àwa bá lè di ọlọ́rọ̀. Ìyẹn ni pé ẹ̀ṣẹ̀ gan ni fún wa tá a bá wà nínú òṣì, nítorí Bíbélì ni pé Jésù wá sáyé láti wá kú ká lè rí ìyè. Bẹ́ẹ̀ náà ló sọ ní ìwé Fílípì, ó ní Kristi di òtòṣì kí àwa bá lè di ọlọ́rọ̀. Ìyẹn ni pé tí ayé wa ò bá wá di ọlọ́rọ̀, bí ìgbà tí Kristi náà kú tí àwa gba ìyè àìnípẹ̀kun náà ni. Hallelujah. Torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ló ti wá sọ òṣì dá ìgbésí ayé Kìrìsìtẹ́nì, nígbà tí Ọlọ́run sọ pé rárá, kìí ṣe ìgbésí ayé tí mo pè yín sí nìyẹn. Bíbélì ní pé Ọlọ́run ti pè wá jáde láti inú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ láti wá fi ògo ọlá ńlá rẹ̀. Ó lè fi ọlá ńlá Jésù Kristi hàn nínú òṣì, kò ṣeé ṣe. Ó lè fi ọlá ńlá Jésù Kristi hàn nínú ìdààmú, nínú wàhálà, kò ṣeé ṣe. Ìgbà tẹ́yẹ, báwo lè yẹn ṣe lè fi ọlá ńlá Kristi hàn? Òun ni pé nígbà tá a bá wà nínú ọrọ̀, nígbà tá a bá wà nínú àlàáfíà. Nígbà tí mo bá ń sọ̀rọ̀ ọrọ̀, mi ò sọ̀rọ̀ owó kàrá ṣèfẹ́lẹ́díà, mo ń sọ̀rọ̀ nípa níní ohun tí ó ní tó máa tẹ̀yàn lọ́rùn. Ẹ jẹ́ kí n fi nǹkan hàn wá, torí ọ̀pọ̀lọpọ̀ ló à ń rò pé ọrọ̀ jẹ́ pé kéèyàn kó owó púpọ̀ jọ, kó wá máa ní pé ah, mi ò ní ìdí nǹkan mọ́. Àìmọye àwọn tó ní owó tí wọ́n ò ní ọrọ̀, torí ọrọ̀ òun ṣe owó nìkan. Lóòótọ́ owó pẹ̀lú ọrọ̀, ṣùgbọ́n ọrọ̀ òun ní ìbàlẹ̀ ọkàn. Báwo lèyàn ṣe lè ní ìfọ̀kànbalẹ̀ tí ò bá róúnjẹ jẹ? Kò ṣeé ṣe. Báwo lèyàn ṣe lè ní ìfọ̀kànbalẹ̀ tí ò bá raṣọ? Báwo lèyàn ṣe lè ní ìfọ̀kànbalẹ̀ tó ò bá ní àwọn nǹkan tó yẹ kó o ní? Àwọn nǹkan kan wà tó jẹ́ pé o ò gbúdọ̀ má ní. Òwò àwọn kan wà, ìgbésí ayé wọn ti dé ìpele pé tí wọn bá ní mọ́tò, kò wọn gbúdọ̀ má ní. Kì í ṣe pé bí wọ́n ràn án fakọ, nǹkan tó gbúdọ̀ ní ni. So tó bá ti dé ìpele, Ọlọ́run dẹ̀ gbúdọ̀ pèsè ẹ̀. Ìwọ̀n ó ní ọní tó ń gba ẹrù wa rù lójoojúmọ́. Àwọn nǹkan wọ̀nyí kì í ṣe nǹkan tó àgbọ́dọ̀ má ní. Ìdí nìyẹn tó ẹ jẹ́ ká wo ìwé Tímótì kìíní, Tímótì kìíní, raboko senterebo shiba lakati azos. Tímótì kìíní orí 6, ẹsẹ̀ 6. Ẹ̀wọ̀n nǹkan tí Bíbélì kò sọ bí. Ó ní òtítọ́ ni pé èrè ńlá wà nínú jíjẹ́ olùfọkànsìn tí ènìyàn bá ní ìtẹ́lọ́rùn. Ìyẹn ni pé òtítọ́ wà nínú, ó ní òtítọ́ ni pé èrè ńlá wà nínú jíjẹ́ olùfọkànsìn tí ènìyàn bá ṣe kí ni o, tí ènìyàn bá ní ìtẹ́lọ́rùn. Hallelujah. Tẹ́ bá wo, ó ní ṣùgbọ́n ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. Ìyẹn ni pé báwo ni a ṣe lè wo ìwà bí Ọlọ́run téèyàn dẹ̀ tún lè ní ìtẹ́lọ́rùn? Ìtẹ́lọ́rùn a máa wá nígbà tí àwọn nǹkan tó ṣe góńgó, tó ṣe pàtàkì nípa ìgbésí ayé wa, tó bá ti ní àṣeyọrí, nígbà náà la lè sọ pé ènìyàn ní ìtẹ́lọ́rùn.
Fún bí àpẹẹrẹ, ẹni tí ò róúnjẹ jẹ láti ọjọ́ 2, ẹ jọ̀ọ́, báwo ni irú ẹni bẹ́ẹ̀ ṣe fẹ́ ní ìtẹ́lọ́rùn? Ẹni tí ò mọbi tó fẹ́ sùn lálẹ́, báwo ló ṣe fẹ́ ní ìtẹ́lọ́rùn? Báwo ni irú ìgbésí ayé ẹni yẹn gan ṣe fẹ́ fi, báwo ló ṣe fẹ́ fi ògo Ọlọ́run hàn? Kí ló fẹ́ sọ fún àwọn ènìyàn? Kò ṣeé ṣe. Àwọn nǹkan tó ṣe pàtàkì fún Ọlọ́run láti ṣe òun ni pé láti gba ẹrù wa rù lójoojúmọ́. Kò sọ pé kó gbà á lẹ́ẹ̀kan, ó ní lójoojúmọ́ ló ń gba ẹrù wa rù. Lójoojúmọ́ ni Ọlọ́run ṣe kíni, ni Ọlọ́run gba ẹrù wa rù lójoojúmọ́. Ìjọ́kíjọ́ tí a ò bá ti rí àṣeyọrí sí àwọn nǹkan tó jẹ́ pé ó ṣe pàtàkì fún ìgbésí ayé wa, mi ò sọ nípa àwọn nǹkan tó jẹ́ pé àfikún, a máa sọ̀rọ̀ nípa ìyẹn nígbà tó bá di àwọn ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n lónìí yìí, mo wá láti wá fún wa ní ìròyìn ayọ̀ wípé ó jẹ́ ojúṣe Ọlọ́run láti bá àìní wa pàdé lójoojúmọ́. Nítorí kí ni? Olúwa ni olùṣọ́ àgùntàn wa, àwa ò gbúdọ̀ ṣe aláìní. Màá ṣe àpẹẹrẹ díẹ̀ fún wa nínú ìwé mímọ́, kẹ́ ẹ wo bí Ọlọ́run ṣe ṣe, bó ṣe fi ọwọ́ agbára hàn nínú ayé àwọn ènìyàn nínú ìwé mímọ́. Màá dẹ̀ tún ṣe àpẹẹrẹ ìgbésí ayé tèmi náà, bóyá ọ̀rọ̀ tí mò ń sọ á lè yé wa. Tẹ́ bá wo ìgbésí ayé Ádámù, Bíbélì nínú ìwé Genesis orí 7 ẹsẹ̀ 8 dé 16, ó ní wípé nígbà tí Ọlọ́run dá ọgbà Édẹ́nì, kò kọ́kọ́ dá, ó kọ́kọ́ dá ọgbà Édẹ́nì, ó fi oríṣiríṣi igi sí, ó fi oríṣiríṣi nǹkan sínú ẹ̀, ó wá mú Ádámù wá sínú ọgbà, ó wá ní pé kó máa ṣe kí ni o, kó máa ṣẹ̀tọ́, kó máa ro ọgbà náà. Kí ni ìtumọ̀ ìyẹn sí wa? Ọlọ́run ò ní dédé pè wá láti ṣe nǹkan tí òun fúnra ẹ̀ ò bá fún wa ní ìpèsè. Tí ó bá yẹ pé Ọlọ́run ló rán wa wá sáyé, Ọlọ́run gbọ́dọ̀ ṣe ìpèsè ohun tá a nílò láti gbé ilé ayé yìí. Ìdí tá a fi rò pé a gbọ́dọ̀ jẹ̀yà fúnra wa ká tó rí àwọn nǹkan tó jẹ́ pé ó jẹ́ kókó fún ìgbésí ayé wa, ó ní wípé a ò rí Ọlọ́run gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn ayé wa. Jẹ́ ń fi síbẹ̀, torí ẹlòmíì ò rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó ń darí ìgbésí ayé. A rí Olúwa gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn wa. Ìdí nìyẹn tá a fi ń ṣe aláìní. Báwo ni olùṣọ́ àgùntàn ṣe máa ń bá àwọn àgùntàn wí? Olùṣọ́ àgùntàn ló máa ń sọ fún àwọn àgùntàn, ẹ lọ, ẹ jòkó, ẹ dìde, ẹ wo bẹ́ẹ̀. Ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó mú mi dùbúlẹ̀. Kò sọ pé mo lọ dùbúlẹ̀. Ó mú mi dùbúlẹ̀ sí pápá oko tútù. Ó mú mi lọ sí ipa omi tó dákẹ́ rọ́rọ́. Ó tú ọkàn. Iṣẹ́ mi láti darí ayé wa, torí òun ló mọ ìbẹ̀rẹ̀ wa àti ìparí wa. Tí àwa bá gbé ìgbésí ayé wa nípa gbígbọ́ ìdarí Ọlọ́run ẹ̀mí mímọ́ lórí ayé wa, àá rí i pé a ò ní ṣe aláìní. Ìdí tó fi dàbí ẹni pé a ṣe aláìní pé à ń dá ṣe fúnra wa, a jẹ́ kọ́lọ́run darí ìgbésí ayé wa. Tá a bá ti fẹ́ ṣe nǹkan, a kì í dédé ṣe nǹkan láì bá ṣe pé Ọlọ́run sọ pé ṣe é. Ọlọ́run tó tọ́lọ́run bá ní pé kò ṣe, Ọlọ́run ti ṣe gbogbo ìpèsè tó máa nílò. Lójú ènìyàn, ó lè má rí bí ẹni wípé ìpèsè kankan ti wà, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ti parí iṣẹ́ fún ẹ. Tọ́lọ́run bá ní ṣe é, ṣe é, nítorí gbogbo nǹkan tó máa nílò ló ti wà ńlẹ̀. Bẹ́ẹ̀ ló ṣe ṣe fún ìgbésí ayé Ádámù. Kó tó dá Ádámù rárá, ó gbogbo nǹkan tí Ádámù máa nílò, ó ti ṣe ìpèsè ẹ̀. Hallelujah. Màá tún fi ẹni míì ṣàpẹẹrẹ fún wa, Ágáì. Tẹ́bá ẹ lè farabalẹ̀ kà á wá lẹ́yìn ètò ìwé Genesis orí 21, ẹ̀ka ẹsẹ̀ 14 àti ẹsẹ̀ 19. Ó sọ fún wa bẹ́ẹ̀ bí Ágáì ṣe jẹ́ ọmọọṣẹ́ Sarah, tí Sarah sọ fún Abraham pé kó bá sùn, pé bóyá ó lè rí ọmọ bí. Nígbà tí Ágáì wá bímọ, ìjà wá ṣẹlẹ̀ láàrin Sarah àti Ágáì, torí wọ́n ti wá di orogún nínú ilé. Ó wá ní pé kí Abraham lé Ágáì kúrò nínú ilé. Nígbà tí Abraham lé Ágáì kúrò nínú ilé, Abraham wá fún ní omi, ike omi, wọ́n wá rán lọ sínú aginjù pé kó lọ máa wábi tá máa gbé. Nígbà tí ike omi yìí tán, arábìnrin Ágáì ó sunkún, ó kígbe. Nítorí kíni? Ó ti mọ̀ pé ikú ló kàn nígbà tí kò sómi mọ́ láàrin aginjù, kò dẹ̀ sí pé wọ́n fẹ́ lọ pa kànga àbí nǹkan kan. Bíbélì ni pé áńgẹ́lì Olúwa dẹ̀ farahàn, ó wá ṣí i lójú. Omi tó rò pé ó ti tán yẹn, ó dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí, Ẹni tó máa fa ìgbésí ayé wọn lọ sí ìpele tán wà, wọ́n jọjọ ń sùn, wọ́n jọjọ ń jí, ṣùgbọ́n kò rí ẹnìyẹn, ò dẹ̀ rí. Nítorí kíni? Kò sí ìṣíníyè. A ò gbé ìgbésí ayé wa gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ ká gbé. Ọlọ́run kọ́ ló ń darí ayé wa. Kò ṣeé ṣe tí Ọlọ́run ò bá lè darí ayé wa, kò sí bá ṣe fẹ́ jẹ àǹfààní ìpèsè Ọlọ́run. Ẹ wo ìgbésí ayé Ágárì mẹ́ẹ̀, tí Ọlọ́run ò bá farahàn, kọ́lọ́run ṣí lójú, bá ṣe sunkún kúkú títà fi kú dànù nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí ló ń jẹ̀yà àìní ìmọ̀ wọn nínú Kristi. Wọn ò mọ ohun tí Ọlọ́run fẹ́ fún wọn, wọn ò mọ ohun tí Ọlọ́run fẹ́ kàn ṣe. Fún ìdí èyí, wọ́n ń gbé ìgbésí ayé wọn ní ọ̀nà tó wù wọ́n. Wọn ló fi dàbẹ́ pé wọ́n ń tiraka láti ní owó, láti ní ọrọ̀. Wọ́n máa ń wo ìgbésí ayé àwọn ènìyàn pé gbogbo ilé ìdá ṣe yìí, Ọlọ́run ò pèsè ìgbésí ayé yín bí eléyìí. Kì í ṣe bí Ọlọ́run ṣe kọ ìgbésí ayé. Ọlọ́run ò sọ pé kẹ wá sáyé kẹ wá máa tiraka kẹ tó jẹun, àbí kẹ máa tiraka kẹ tó rí aṣọ wọ̀. Rárá rárá rárá. Ìgbésí ayé Jésù, bó tiẹ̀ jẹ́ pé Bíbélì ni pé ó tòṣì káwa ba lè lọ́rọ̀, nínú òṣì ẹ̀, nígbà tí wọ́n dédé gbámú láàrin ìgboro pé ọ̀gá wá sanwó orí ẹ̀, Bíbélì ni ó mọ ohun tó yẹ kó ṣe. Ó mọ ohun tó yẹ kó ṣe. Báwo ni èèyàn ṣe máa wà tó máa pera ẹ̀ ní ọmọ Ọlọ́run tí ò ní mọ nǹkan tó yẹ kó ṣe? Lóòótọ́, owó lè má sí lọ́wọ́ ẹ̀ nígbà kan, ṣùgbọ́n o gbúdọ̀ mọ nǹkan kan tó yẹ kó ṣe. O gbúdọ̀ mọ nǹkan kan. Nǹkan yìí òun dẹ̀ ní kí ni o, bí Ọlọ́run ṣe ń ṣe ìpèsè fún yàn. Ágáì kan ó kọ́ kínní ní ìgbésí ayé ọ̀gá ẹ̀ kó tó kúrò ńbẹ̀, pé tí ó bá ti di, tó bá ti di wá, tó bá ti di ẹ̀yìn, ó ní nǹkan táwọn ọ̀gá wọn máa ń ṣe. Wọ́n máa ń kígbe lóhùn rárá sí Ọlọ́run Israẹli, sí Ọlọ́run Abraham. Ó dẹ̀ máa ń dá wọn lóhùn. Ibi tó ti kọ́ nìyẹn, òun náà kígbe, Olúwa, ṣé ibi tí mo máa kú sí ni? Áńgẹ́lì farahàn. Tí Ọlọ́run ò bá lè darí ayé wa, Ọlọ́run ò lè pèsè fún wa, torí Ọlọ́run ló mọ bó ṣe ṣètò ìgbésí ayé wa. Àwa ò mọ̀. Tiwa ní láti gbọ́, láti tí máa tẹ̀lé. Ó mú mi dùbúlẹ̀ sí pápá ọkọ̀ tútù, ó mú mi lọ sí ipa ọ̀nà tó dákẹ́rọ́, ó tu ọkàn mi lára. Ọ̀gọ́ rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n ń tù mí nínú. Àwọn ló ń darí àwọn ló ṣe àwọn nǹkan wọ̀nyí ló ń darí ayé èèyàn. Bí ìgbà téèyàn ń fi ṣíbí ṣí, téèyàn fi ń ṣí dòdò nu ọbẹ̀, dòdò ò lè dá jiná, ó kàn máa jó lápá kan, apá kejì ò dẹ̀ ní jiná ni. Bẹ́ẹ̀ ni ìgbésí ayé ọmọ Ọlọ́run mi ṣe rí. Wọ́n máa sọ fún pé, bọ̀dá, ẹ wá sí ilé ìjọsìn kẹ́ kọ́, kẹ́ lè kẹ́kọ̀ọ́ nípa Kristi. Á ní ẹ wò ó, mi ò ráyè ibi iṣẹ́ kinní kankankan, gbogbo nǹkan tó ń wá yẹn, ẹni pé ó yá o, ẹ wá fún wa ní iye báyìí, á ní kò sówó náà ni. Kí wá ní kókó iṣẹ́ tó ló ń ṣe? Àwọn tí wọ́n ní ààyè fún Ọlọ́run, tí wọ́n dẹ̀ ní òye nínú Kristi, wọ́n tún ní ju ìwọ tó sọ pé òun lọ bí iṣẹ́ ní gbogbo ọ̀sán àti gbogbo òru yìí. Nítorí àròmà sí akata rómẹ̀ṣílà paruzi akata, Bíbélì ní ìbùkún Ọlọ́run ní mú ní là láìsí làálàá. Mo rántí nígbà tí mo sì ń ṣiṣẹ́ lábẹ́ ènìyàn dáadáa, tí mo ṣe tó yẹ pé iṣẹ́ yẹn ló ń sọ bí ìgbésí ayé mi ṣe rí. Ìjọ́ kan mo dédé jẹ́ra mi gbà, mo ní rárá, iṣẹ́ yìí lè máa sọ bí ìgbésí, èmi ni màá sọ bí iṣẹ́ ṣe máa rí. Ó tán. Nítorí kí ni? Mo gbọ́, mo gbà á nínú ìfihàn ọ̀rọ̀ Ọlọ́run pé àà, Ọlọ́run lè ṣe ohun gbogbo ju bí a ti lérò àbí tí a béèrè. Ẹ̀ẹ́n, so tí n bá kàn ń rò gan, Ọlọ́run lè ṣe. Àá, tó bá ti jẹ́ bẹ́ẹ̀ ni, kò sí wàhálà. Mo dẹ̀ ń ṣe, Ọlọ́run dẹ̀ ń jẹ́. Nǹkan tí Ọlọ́run pè ìgbésí ayé yín wá fún nìyẹn. Ẹ jẹ́ ká wo ìgbésí ayé ẹnìkan sí i, torí nǹkan tí mo fẹ́ fi hàn wá ó pọ̀, ó pọ̀. Ìpèsè fún ìgbésí ayé wa, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣé rí ènìyàn, ohun tí ènìyàn lè ṣe ó kéré. Òun ló fi dàbí ẹni pé gbogbo ènìyàn wà nínú tìràkàkà, ìlàkàkà, mo fẹ́ di bí, mo fẹ́ di bí, láì ní Ọlọ́run. Ha, ó máa le díẹ̀, ó máa le díẹ̀. Bíbélì ní pé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wà nínú aginjù, kò sóúnjẹ, kò sómi. Wọ́n wá lọ bá Mósè, ẹ̀hẹ́n, ìwọ ló sọ pé pé Ọlọ́run bá ẹ sọ̀rọ̀, kí la fẹ́ jẹ báyìí? Nínú aginjù tí ò sí igi, tí ò sí ọ̀pẹ, tí ò sí omi, kò gbogbo ẹ̀yìn yanrìn ní lọ ṣúà. Ó yá, níbo la ti fẹ́ róúnjẹ jẹ báyìí? Omi wo la fẹ́ mu?
Bí orin olóyìnbó kan tó ní, "God will make a way when there seems to be no way." Ọlọ́run máa ń lànà síbi tí ò sọ́nà. Bíbélì ni Ọlọ́run sọ fún Mósè, ó ní na ọ̀pá ọwọ́ rẹ̀ sí àpáta yẹn, káì, omi dẹ̀ jáde láti ibi tí wọn kò mọ̀. Ó ní ní àárọ̀ la mo máa rán oúnjẹ sí yín àti ẹran. Ó ní ẹ kó iye tẹ́ bá lè kó kẹ́dẹ̀ jẹ́ ní ọjọ́ náà, ẹ má fi pamọ́ di ọjọ́ kejì torí máa fún yín ní míì lọ́jọ́ kejì. Ẹlòmíì bọ́lọ́run tún bùkún fún gan, agídí tí àti tún fi ilẹ̀ padà fọlọ́run á dìṣòro fún torí á rò pé kò síbi tó ń tuntun fẹ́ rí mi mọ́. Ò gbàgbọ́ nu Ọlọ́run. Àwọn kan ṣe bẹ́ẹ̀ nínú nígbà àwọn ti Ísírẹ́lì náà. Ẹ bá fẹ́ kà, ẹ lọ kà ìwé Ẹ́kísódù orí ẹ̀ka gbogbo orí 16 àti orí 17, ẹ̀ka gbogbo bẹ̀ kó lè yé yín dáadáa. Ọlọ́run ń fún wọn ní ẹran àti oúnjẹ lójoojúmọ́. Ọlọ́run dẹ̀ sọ fún wọn pé eléyìí tẹ́ bá ti nílò fún tèmi ni kẹ́ ẹ kó, ẹ fi yòókù lẹ̀, máa fún yín ní mi lọ́la. Àwọn kan sì tún lọ kó pamọ́ wọn. Ó ṣòro fún ènìyàn láti gbàgbọ́ nu Kristi o. Bàbá àti ìyá mi tẹ́ ń gbọ́ mi nílé àti ẹ̀gbọ́n àtàbúrò tó ń gbọ́, ó ṣòro fún ènìyàn láti gbàgbọ́ nu Ọlọ́run. Tí n bá bí yín sí pé ṣe gbàgbọ́ nu Ọlọ́run, ẹ ní bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n tí n bá tún bí yín lọ́nà mìíràn, ẹ mọ̀ pé ẹ gbàgbọ́ nu Kristi. Wọ́n ti ṣẹ́jú sí mi lọ́hùn. Ọ̀rọ̀ pọ̀, ṣùgbọ́n àkókò wa ò ní tó. Tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa tẹ̀síwájú. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ kọjá lọ sórí ẹ̀rọ ayélujára Kaftan TV Yorùbá lórí YouTube, kẹ́tẹ́ Àwárí Spirit Phillips síbẹ̀, ẹ rí àwọn ètò tá a ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má ẹ rí i pé ẹ ò pàdánù ètò kankan nínú oṣù yìí. Ó ṣe pàtàkì. Àwọn nǹkan tí mo sì fẹ́ fi hàn wá pọ̀. Ìpèsè fún ìgbésí ayé yín, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run dẹ̀ fẹ́ fún yín. Hallelujah. Ẹ bá dẹ̀sọ̀ tó ń bá tún máa tẹ̀síwájú, ṣùgbọ́n ẹ di eléyìí mú wípé gbogbo ohun tẹ́ ẹ nílò ní ìgbésí ayé yín lójoojúmọ́, iṣẹ́ Ọlọ́run ni láti pèsè ẹ̀ fún yín. Kí ni ẹ nílò láti ṣe? Ẹ kàn béèrè, ó tán. Ẹ béèrè kẹ́ ẹ dẹ̀ gbàgbọ́. Ó ṣòro fún yàn àti gbàgbọ́ nu Kristi, ṣùgbọ́n tẹ́ bá lè gbàgbọ́ nu Kristi, ẹ máa rí èsì, ẹ máa rí gbà. Ẹ bá rìn tó ń gbọ́ mi lọ́wọ́ tí ò tí ì ní ìyè àìnípẹ̀kun, inú mi á dùn láti darapọ̀ mọ́ wa, torí kò sí bó ṣe fẹ́ gbé gba ogún ìní rẹ tí ìwọ gan ò bá jẹ́ tó bá jẹ́ alábàápín nínú ìní náà. Ó dẹ̀ nǹkan tí ò le rárá ni. Ẹ kàn gbàgbọ́ pé Kristi kú, pé nítorí ẹ̀ṣẹ̀ yín náà ló ṣe kú, pé kẹ́yìn má bàa kó ikú ẹlẹ́ẹ̀kejì, ikú tó yẹ kẹ́ kú yẹn ló gbà kú. Tẹ́ bá gbàgbọ́ nu ọkàn yín, tẹ́ dẹ̀ wí tẹ̀lé mi bí mo ṣe fẹ́ sọ yìí, ẹ̀yin náà ti di ọmọ Ọlọ́run, ẹ ti ní ìyè àìnípẹ̀kun nìyẹn. Ẹ kàn wí tẹ̀lé mi kẹ́ sọ pé Jésù Olúwa, mo gbàgbọ́ pípé o kú, pípé o sì jíǹde lọ́jọ́ kẹta. Mo gba ìyè àìnípẹ̀kun sínú mi lónìí. Láti èní lọ, mo di ọmọ Ọlọ́run. Àmín. Tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ gba àdúrà yẹn tán, inú mi á dùn láti bá yín ní gbólóhùn. Ẹ lè pè mí sáwọn nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí. Ẹ fún ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ mi lójoojúmọ́, mo máa ń gba àdúrà láràárọ̀ ní aago 5:30 sí aago 6 ní aago ilẹ̀ Nàìjíríà. Mo máa ń gbàdúrà láràárọ̀. Ẹ lè kàn sí mi lórí nọ́mbà yìí, lórí rédíò ni àti máa ń gbà lórí online, lórí internet radio. Ẹ lè kàn sí mi lórí àwọn nọ́mbà tó ń fara wọn tí màá fi ṣàlàyé fún wa ká túnjọ. Ẹ lè darapọ̀ mọ́ wa ní àti ilé yín, ẹ máa darapọ̀ mọ́, ẹ máa gbọ́ mi níbikíbi tẹ́ bá wà káàkiri gbogbo ayé. A máa ń gba àdúrà papọ̀ ní ojoojúmọ́ láti Monday títí da Friday ní aago 5:30 sí aago 5:30 àárọ̀ sí aago 6. Inú mi á dùn tẹ́ bá lè darapọ̀ mọ́ wa. Ẹ lè kàn sí mi ní àwọn nọ́mbà tó ń farahàn lójú àwòrán yìí, ẹ máa lè ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè darapọ̀ mọ́ wa. Ọlọ́run á tún máa ràn yín lọ́wọ́. Ìbùkún Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ìpèsè tẹ́ nílò ní ọ̀sẹ̀ tuntun tá a fẹ́ wọ̀ yìí, mo pa á láṣẹ káwọn áńgẹ́lì bẹ̀rẹ̀ sí ní máa pèsè ẹ̀ fún yín, káwọn máa wárí fún yín lórúkọ Jésù Kristi. Àmín. Ó dàbọ̀, ó di ọ̀sẹ̀ tó ń bọ̀.